Ìròyìn burúkú ẹ̀sùn ẹ̀sùn. Ọlọ́run fẹ́ mú alẹ̀ Kénáánì, ó fẹ́ mú kó ọmọ Ísírẹ́lì hàn kàn mú jogún. Ó dè wí kété rákọ̀ kò tí gbébẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ kò ń dá síbẹ̀ látayébáyé, wọ́n á lé wọn sọnù. Ìyẹn ọmọ Ísírẹ́lì ìyẹn ní rẹ̀ àjogún ibẹ̀ ẹnì. Gbàkọ́rì ìyá kan ti súnmọ́ bẹ̀. Ọlọ́run jà kó rán ìránṣẹ́ rẹ̀ Mósè ike yan ìhàn àmì 12. Ṣé ìrá 12 ni à ń ṣojú ẹ̀yà kọ̀ọ̀kan ní Ísírẹ́lì. Ìkan lọ kán lọ kán yà ṣe wádìí, kán yà ṣàmì alẹ́ bẹ̀, kán wo kété bẹ̀ kó ti rí, kán wo oko ran, kán wo kúlù sí rí, kán wo tẹ̀dó rẹ̀. Àwọn méjèèjìlá mọ́jà kan rè lọ o kí adarí ti rán wọn rè débẹ̀. Ẹ̀ dandan náà ni kán bá ti lọ, wọ́n gbọ́dọ̀ yà jábọ̀. Ìgbà kan jákun dé, èèyàn 10 nínú 12 ni kọ́ bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀rùn láyé. Kọ́ bá jẹ́ pé ẹ̀ṣọ́ Ọlọ́run kọ́ bá Mósè sọ̀rọ̀, ṣe ni Mósè rè àsorí kọ́ kò ń gan fúnra rẹ̀ yọ bẹ̀rẹ̀ sí asunkún. Torí rákẹ́ olùgbàgbọ́ náà ọmọ Ísírẹ́lì kíá wọ́n ti bẹ̀rẹ̀ sí ká ọ lérí. Mósè tí bá kó akó lẹ́yìn Íjíbítì o, ọ̀rẹ́ àríyá bọ́ hábà oríṣiríṣi orin náà rèé kọ́. Rámúre kan wí à ń sọ lókúta pa. Wà á mú ìròyìn burúkú kìrà ní mú àbá Mósè. Àdébí kọ́ Ọlọ́run ká lọ sí ní lọ ẹ̀tọ́. Ṣùgbọ́n alẹ́ ẹbẹ̀ ni ó burú o. Bẹ́ẹ̀ ni kò jẹ́ pé alẹ́ ẹbẹ̀ bẹ́ẹ̀ ni pé ó yàtọ̀ sálẹ̀ kan dó lé lórí. Ṣé ìrá kò gbúròyìn ìròyìn burúkú yìí ká? Hàn ló gbàgbọ́ kọ̀kọ̀ ìgbà kan kọ́bọ̀ ẹ̀ sínú ayé run. Ẹ ké bá rí ìran rákẹ́ gbé bẹ̀, ẹ ṣe lè rí fìrìgàn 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 fìrìgàn. Ọ̀ kétí òmíràn kò ti gbénú ayé gan-an. Bẹ́ẹ̀ tí rọ́ ni kò pé ẹsẹ̀ bàtà 20, bẹ́ẹ̀ tí gbọ́ nípa rẹ̀ rí. Ìrá kẹ̀lé bẹ̀, yóò mìíràn náà yà, yóò ojú ran lásán gan, yóò gbé ní mi. Wà mú gbà kan rẹ̀ àparí ìròyìn burúkú rán. Bá a lè rà múrin tí wí o, bẹ́ẹ̀ wà á rí wọn ládùúgbò rẹ, wà á rí wọn lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ, ìròyìn burúkú lé lẹ́rùn ran. Wọn rìn jákun sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Kọ́ọ̀yàn bá ti ṣèṣì ṣe àṣìjù, ẹ̀ mú gbà ká kó bára rẹ̀. Wà mọ́ kàn rẹ̀ á wí. Kọ́ọ̀nìyàn ti ṣe ṣàpèjú ọ̀ra rẹ̀. Kẹ̀rẹ̀ á mú alágẹ̀gà, ẹlẹ́ǹgà, ẹlẹ́tẹ́. Ìṣẹ̀lẹ̀ náà ní rí fìrìgàn fìrìgàn fìrìgàn. Ìṣùgbọ́n ẹ̀yà létí á. Ìṣe ládàbí ẹlẹ́gìgà lówájú rán. Bẹ́ẹ̀ ṣe alágẹ̀gà lí tèmi. Torí èrú náà ni. Èsù kèrú yóò mú ènìyàn sọ síra rẹ̀. Ẹ ṣe náà dàbí alágẹ̀gà. Ẹ ṣe náà dàbí ẹlẹ́tẹ́, ẹlẹ́ǹgà lówájú rán ni. Ọ̀sẹ̀ ṣáàlò mìíràn ní ká mú tẹ̀ ọ́n mọ́lẹ̀ ká já kúkú dànù. Ẹ á gbúròyìn burúkú lẹ́nu mi o. Wọ́n já kó sọ̀rọ̀ ni. Wọ́n rè bọkàn ránṣẹ́ Ọlọ́run jẹ́. Mósè èdè fẹ́ ìfẹ́ àgbàdúrà wí á Ọlọ́run ṣé òótọ́ ni ibẹ̀ ni? Ṣé ibi kò rí kò mọ̀ọ́mọ̀ rán àwọn ọmọ Ísírẹ́lì kọ́? Ṣé ibi kò fẹ́ gbà kó náà lè yí? Kó ṣe kìkì ègún, kó ṣe kìkì ọdẹ, kó ṣe kìkì ìgò, ẹ̀fífọ́ ìgò àti oríṣiríṣi nǹkan yóò pani lọ́ra. Ó yẹ kó wọ́n náà gẹ́gẹ́ bí gbàgbọ́ pọ̀ gba ààyè o. Wíṣẹ́ Ọlọ́run ṣé ó yóò mú burúkú, ṣé ó yóò mú kọ́ ọmọ rẹ̀? Ó yẹ kó a lè gbàgbọ́. N kò bá rí, ó ṣe pàtàkì o. N kò bá rí ní nkún olòmúrìnbá, ọ yóò gbé nǹkan kalẹ̀. Akábi kò tí ó. Àrùn kẹ́ẹ̀dá. Ṣùgbọ́n ní nǹkan gbé kalẹ̀ níwájú rẹ̀, kọ́ bá dẹ̀ ó láka ibòmíràn, àrùn àyèyè. Gbàkírà àwọn ètí sunkún orí burúkú rán ní Kálẹ̀bù àti Joshua jákun náà sókè níwájú àbá Mósè. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹmọ́jọ́ kan rẹ̀ bàjẹ́ o. Ẹ̀hún kété kìrà ní wí lóòótọ́ náà rí báyẹn, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run kì í léyìn rá o. Alágbára láti yà gbalẹ̀ ni. Ẹ̀pá àtagbára kà á mú borí nínú ayé ra. Ẹ̀kan jẹ́ àtẹ̀síwájú. Irú rábẹ́ àlẹ́ ẹ̀kọ́ nìyẹn bá a ṣàwé. Mọ̀ ṣàwé ẹ̀hán mímẹ́wàá nínú 12. Kọ́ ni mẹ́wàá. Kọ́ bá mọ̀ jẹ́ pé Mósè gan lè gbàgbọ́ gan ni. Èyí ni tó bá ní lérú. Ọ̀nì 10 nínú ọ̀nì 12. Àá. Àwọn òbí kèrò bá ti pọ̀ sí jù, ní borí. Ṣùgbọ́n ìríbà, Mósè mọ̀ wípé lọ́ọ̀ẹ́tọ́ ẹ̀sùn gbàgbọ́ nínú ra ni. Ìròyìn burúkú náà gbé ká. Mọ̀ múra rẹ̀ wéra kó gbúròyìn burúkú ká ká. Ìwọ fúnra rẹ gan, mọ̀ múra rẹ ṣe é jẹ́ǹtì. Ìròyìn burúkú, ìròyìn ayọ̀ ní kó a gbé. Kálẹ́bù àti Joshua alábàjọ. Kékeré àwọn mẹ́wẹ̀ẹ̀wá ní pátálíkú lójú ọ̀nà. Kálẹ́bù àti Joshua ìyanu kan. Ìyàn lídé ilẹ̀ ìlérí. Káyọ̀dẹ̀ ṣe alábàápín. Nítorí èrù kìíràn ní tí mo sínú ọkàn rárán, ohun burú, ohun àyèyẹ, ọjà kò fò wọ́n ru.
Ohun àyè àfọ̀ọ́rò wọ́n gbọ́dọ̀ lè gbàgbọ́ tí wọ́n lé Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Kó wá tí mọ̀ ti dàtúnbí, tètè máyè rẹ kó gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Gbogbo ẹlùgbàgbọ́ ààyè ní agbénú ọkàn rẹ. Kí wọ́n bá béèrè orúkọ mi, Òjó ni mo ti jẹ́, ọmọ àbálábí tán. Àmọ́ ní múrìm ṣe mí o, ìgbàgbọ́ mi nínú Jésù ó dúró gbọ̀ngbọ̀n sórí àpáta. Ọ́dì sí o,